Èmi ni mo bí Mercy Johnson Okojie, tí kò bá dá a lójú ká lọ́ọ́ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀. Yorùbá bò wọ́n ní òkè òkú lòkú ń rè, bàbá ọmọ ló lọ́mọ. Ìyá àgbàlagbà kan ti ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ nípa ìbí gbajúgbajà onítìátà tó sábà máa ń kópa nínú eré òyìnbó ní Mercy Johnson Okojie. Màmá náà ní òun gan ni ọlọ́kọ̀ tó wà á wá sáyé, tóun sì da ẹ̀jẹ̀ sí i lójú. Ó lóun ní màmá rẹ̀, òun lòun bí ọ̀rọ̀ náà sì dá òun lójú tàdá. Àmọ́ bí kò bá yé ọmọ òun yìí, ìyẹn Mercy, kó jẹ́ káwọn jọ lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, torí ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè. Nínú fídíò ọlọ́kan òjọ̀kan tí ìyá tó jọ Mercy Johnson bí ìmúmu àmọ́ tí kò sọ orúkọ ara ẹ̀ yìí gbé sórí ẹ̀rọ ayélujára, èyí tí oníròyìn orí íńtánẹ́ẹ̀tì kan Gistlover fi léde lójú òpó rẹ̀, ni màmá náà ti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ gan fáráyé. Ó ṣàlàyé pé ọmọ mẹ́ta lòún bí fún ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Kogi kan lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbéyàwó àwọn. Ó lóyún ọmọ kẹrin ló wà níkùn òun nígbà tí màmá òun fi wá sọ fóun pé bàbá òun ń ṣàárẹ̀ gidigidi lórílẹ̀‐èdè Cameroon tóun ti wá. Èyí ló mú kóun padà lọ ṣètọ́jú bàbá náà, bó tilẹ̀ jẹ́ pé bàbá òun, ìyẹn bàbá ìyá tó bí Mercy Johnson yìí, padà jáláìsí nígbẹ̀yìn. Àsìkò tóun lọ sí Cameroon yìí lòun fi Mercy Johnson àti ẹ̀gbọ́n rẹ̀ Martin Ngei sílẹ̀ fún bàbá wọn pẹ̀lú obìnrin kan báyìí, torí ọkọ òun náà ló ní kóun máa mú àbúkẹ́yìn lọ́wọ́ lọ pẹ̀lú oyún ikùn òun. Ó ní bí ìrìn àjò ìgbéyàwó òun ṣe dàrú rèé tó fi jẹ́ pé láti bí 30 ọdún sẹ́yìn lòun ti ń pààrà Nàìjíríà sí Cameroon tóun wá àwọn ọmọ òun méjèèjì ọ̀hún. Ó ní nígbà tó yá tí Ọlọ́run bá òun ṣe tóun fojú rinjú pẹ̀lú Mercy Johnson, lòun ṣàlàyé fún un pé òun ni ìyá tó bí i lọ́mọ, ọmọ bíbí òun sì ni pẹ̀lú. Àmọ́ Mercy kò gbàgbọ́ pẹ̀lú gbogbo àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì bẹ́ tóun fìtàn balẹ̀ fún un. Ó ní síbẹ̀ níṣẹ́ lọmọ òun yìí takú pé àfi káwọn lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ kóun lè gbà pé òótọ́ lọ̀rọ̀ tóun sọ. Òun sì gbà bẹ́ẹ̀ fún un nítorí kò sírọ́ nínú ọ̀rọ̀ òun. Lọ́jọ́ tó lóun lọ sọ́sibítù kan báyìí táwọn ti jọ fàdéhùn sí, ọsibítù tí ọkọ Mercy ọmọọba Okojie ti ní kóun wá pàdé àwọn àti pé òun máa gbé gbogbo ìnáwó tó wà nídìí ẹ̀, níṣẹ́ lọ̀rọ̀ tún yí padà bìrí. Ó ní ọkọ Mercy sọ fóun pé káwọn má ṣòpò ṣàyẹ̀wò kan mọ́, torí níṣe lòun fẹ́ fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gba ìyàwó mọ́ òun lọ́wọ́, àti pé níbo lòun wà nígbà tóun san owó ìdáná àti ẹ̀tọ́ lórí Mercy. Ó ní ẹni tóun san àwọn nǹkan náà fún lòun mọ̀ níyà ìyàwó òun. Ó ní ṣe lòun fẹ́ wá kó Mercy nífà ni. Ó ní gbogbo àlàyé tóun ṣe fún wọn pé ọ̀rọ̀ kíkó nífà kọ́ lọ̀rọ̀ ọlẹ̀ yìí, òun ò torí owó tàbí ọlà obìnrin náà wá wá, kì í sì ṣe pé bóyá òun fẹ́ wá da ìgbéyàwó wọn rú, àmọ́ òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ òun. Ohun tó dá òun lójú ni pé ọmọ bíbí inú òun ni Mercy ṣe, kò wọ ọkọ rẹ̀ yìí létí rárá. Obìnrin náà tún ṣàlàyé pé ọdún 1982, ìyẹn ọdún 41 sẹ́yìn, lòun bí Mercy, àmọ́ Mercy táwọn èèyàn mọ̀ sí yìí kọ́ lórúkọ táwọn sọ, Magdalene Ngei lórúkọ rẹ̀. Ṣá màmá tó lóun lòun bí Mercy yìí ti sọ̀rọ̀ sókè báyìí o. Ó ní kọ́mọ òun jẹ́ káwọn lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ kí òkodoro òtítọ́ lè fojú hàn, torí òun ni màmá rẹ̀, ẹ̀jẹ̀ òun sì nìràwọ̀ òṣèrébìnrin tó rẹwà bí egbin náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.